Pátá ayérayé ṣe níbi ìsádi. Agbẹ́yìnga yìí lógo, aṣẹ́yìn lọ́ba àwọn ọba. Ìmọ́lẹ̀ ńlá láàrin ọ̀pọ̀ ènìyàn. Arúgbó ọjọ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Gbòǹgbò ìdílé Jésè, Olúwa dáríjì.
Àmín Jésù.
Rọ́hun tó pọ̀ nípa ti agbára yà wá sí mímọ́.
Àmín Jésù.
Àwọn ò fẹ́ ṣohunkóhun nípa ti ara. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yẹ máa bá wa lọ.
Àmín Jésù.
Fún wa ní ọgbọ́n, kọ́ wa láti tu.
Àmín Jésù.
Jẹ́rìí títóbi agbára yín. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ ìyá wa, àti ẹ̀ wò pé ọdún ti ń parí lọ, àwọn aráalé ní pé ẹ ká tẹ̀ wá bá yín. Kí ni àwọn nǹkan tí wọ́n lè ṣe tó lè fi sáré rí bùkátà bọ́ fọ́dún, àti pé àwọn products olówó à ń lẹ̀ tó lè rà tó lè fi bọ́ bùkátà? Àmọ́ ká tó wọnú yẹn, ọdún parí lọ gẹ́gẹ́ bí ẹ ti ń sọ, ẹni tọ́dún bá ń parí lọ, àwọn kọ̀ọ̀kan máa ṣẹlẹ̀, mímí máa mì. Àmọ́ ọdún 2026 ó kún fún wàrà, ó kún fún oyin, àmọ́ mímí náà ń mì yín. Mímí tó ń mì yìí, ó ti ń mì kọjá nǹkan tá a lérò. Ǹjẹ́ ó ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa ìyá wa?
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù.
Orílẹ̀-èdè yìí ò ní dàrú.
Àmín.
Àwọn kan níṣẹ́ tó ti dàrú. Èmi gbàgbọ́ pé kò sí ohun tí ò ní àtúnṣe. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù.
Ṣé rí ọ̀rọ̀ àwọn bandits, no bandits, I'm not politician. Mi ò kì í ṣe Òṣèlú.
òṣèlú.
Ṣùgbọ́n tá a bá wò ó, àwọn èèyàn wa náà ti ń darapọ̀. And then owó ní máa pa èèyàn tó kó àwọn èèyàn pé ẹ support mi, ẹ jẹ́ á lọ jagun yìí. Nígbà téèyàn bá wá jagun lájàyè, kó má gbàgbé pé àwọn tó pè pé kó lọ gbógun ti lágbájá, àwọn náà máa padà gbógun ti. Lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ ni.
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín.
Ṣé rí àwọn ọ̀rọ̀ yìí, kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ múra fún. Ṣùgbọ́n gbà tó di nǹkan tó bú bọ́ta làwọn gbogbo àwọn ayé ṣẹ̀ṣẹ̀ ń gbọ́.
Ó ti wà tipẹ́.
Ó ti wà. Wọ́n ti jọ mọbi tó ń lọ. Ṣùgbọ́n mo kàn gbàládùra lórúkọ Jésù, a ò ní bá wọn nípìn aburú.
Àmín Jésù.
Àwọn tó nípìn náà, lórúkọ Jésù, Ọlọ́run fúnra rẹ̀ ó máa dìde ìrànlọ́wọ́ fún wọn.
Àmín Jésù.
Ṣé rí orílẹ̀-èdè yìí, ìrìn àjò 2027 náà fẹ́ gbógun tì. Mo dẹ̀ ti sọ nínú afárá mi tí mo ṣe lọ nígbà tí wọ́n ń béèrè pé ṣẹ́ni yìí máa wọlé, mo ló máa wọlé o. Mo ní ṣùgbọ́n kó lọ gbàdúrà dáadáa fún ọ̀tẹ̀. Olúwa dẹ̀ sọ pé ọ̀pọ̀ ẹ̀mí máa sùn, ẹ̀jẹ̀ máa sùn. Tẹ bá gbọ́ pé nínú afárá yìí mo sọ nípa àwọn iléèwé, iléèwé, iléèwé. Tí wọn bá tètè dẹ́kun ọ̀rọ̀ yìí, ẹni bá lọ́mọ Èkó tọ́jú ẹ̀ o.
Tó bá lọ́mọ léèwé.
Ẹni bá lọ́mọ Èkó tọ́jú ẹ̀ o. Ẹni bá lẹ́bí kó kìlọ̀ fẹ́ bí ẹ̀. Àwọn èèyàn wa gan ti darapọ̀
mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, ṣé gbọ́mọgbọ́mọ ò sí tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n wá ti ń fi opportunity yẹn, wọ́n ti ń ṣiṣẹ́ àìtọ́.
Bandit.
Ìwọ tó bá wọ mọ́tò, kíyèsí. Lórúkọ Jésù, Ọlọ́run yóò máa pa wá mọ́.
Àmín Jésù.
Wọ́n fẹ́ bí ba ìrìnàjò 2027 jẹ́. Ṣùgbọ́n gbogbo àárín yẹn, ìmọ́lẹ̀ ni fún Ọlọ́run láti tàn mọ́lẹ̀ sí. Ṣùgbọ́n àgbàdúrà kan tẹ́mi kan gbà ní pé Ọlọ́run jọ pa wá mọ́ tẹbí tará.
Àmín. Àmín.
Ẹni bá wà nílùú òkèèrè, ìgbésà kó ya dúró síbẹ̀. Ohun tó bá ti mú ẹ tó ti dé orílẹ̀-èdè, jókòó lé ẹ̀.
Kò forí ẹ̀ pamọ́.
Forí rẹ̀ pamọ́. Ipa yóò ní ká wa o.
Àmín.
Nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, ẹ mọ̀ pé mo sọ, mo ti sọ fún mo nínú ayé yìí jìn. Inú ayé jìn. Ọlọ́run má jẹ́ abá wọn wọ kòtò ayé. Inú ayé jìn. Tọ́jú ọmọ ẹ. Ọmọ tó bá ti ń bá sọ, tí ò bá ti gbọ́, n tó bá rí kó fojú ẹ̀, kó máa fi orí ara ẹ̀, kó máa forí ẹ̀ rán. Tọ́jú ọmọ ẹ, kẹ́hùn sọ̀rọ̀ kó má bàa kẹtàn sáré. Orílẹ̀-èdè, mo mọ pé kábíyèsí, mo mọ pé gbogbo pọ̀pọ̀ ṣìṣì yẹn máa dákẹ́. Àmì tí mo rí nìyí. Ọlọ́run máa mọ́wọ́ ẹ̀ dúró. Ọlọ́run máa mọ́wọ́ ẹ̀ dúró between January. Ọlọ́run máa mọ́wọ́ ẹ̀ dúró.
January ọdún tó ń bọ̀.
Àwa náà ò dákẹ́ àdúrà. A dákẹ́ àdúrà o. A dẹ̀ sinmi. Mo dẹ̀ mọ̀ pé bàtà orílẹ̀-èdè bá dáa tán, àtẹ̀mí àti ẹ̀yin, wọn nífẹ̀ẹ́ nìkan kó wá ṣàwátì.
Àmín Jésù.
Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, Ẹ bá wa tún orílẹ̀-èdè ṣe. Ojú kan ò kálu o. Mo sọ nínú afárá tí mo ṣe lọ, ẹlòmíì kò tí ì jó lórí inú ilé ẹ̀. Láti jó lórí gbogbo orílẹ̀-èdè is not a easy thing o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ń ṣe nǹkan tó rọrùn. Kó má jẹ́ pé bá a ti ń pa náà kan nìkan rú. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe. Láti jó lórí, ẹni bá jó lórí ẹgbẹ́, ó mọ̀ tí mò ń sọ. Ẹni bá jó lórí mọ́ṣáláṣí, òye nǹkan tí mò ń sọ iye. Ẹni bá jó lórí ní ṣọ́ọ̀ṣì, òye nǹkan tí mò ń sọ iye o. Ẹni bá kó àwọn èèyàn jọ nínú ìbílẹ̀ tó jẹ́ olórí ń bẹ̀, òye yé o. Nǹkan tí wọ́n ń pè ní olórí kì í ṣe tó rọrùn. Torí pé oríṣiríṣi ọmọ lẹ́yìn ló máa kó sẹ́yìn. Á kó nínú rẹ̀, á kó ìkà, á kó ìmọ̀tara ẹni nìkan. Oríṣiríṣi ló máa kó sẹ́yìn. Ẹ jẹ́ àjọlọ́gbọ́n nínú ọmọ tí Ọlọ́run dá sáyé. Àwọn èèyàn náà tó dẹ̀ rí pé nǹkan kan ṣẹlẹ̀, táwọn náà mọ́gbọ́n tiwọn ṣé torí ọlà yìí náà, ọlà tí gbogbo wa máa filẹ̀ sáyé, owó tá à ní gbé lọ. Bọ́bá kọ́ 10 acre tó fi kọ́lé, kò má sí kankan tó máa lọ. Ẹ lọ wọ àwọn olówó tó kọ́lé lánàá, kí ló gbé lọ? Ṣé torí owó yìí?
Ẹsẹ̀ mẹ́fà náà
Gbogbo tó lè fowó wá láyé náà ní pé kó jí, kó jẹun. Àwọn tó wà ń sọ̀rọ̀ àndìsẹ́, kò fún wọn lóúnjẹ. Lọ kí èsì oúnjẹ tó ń jẹ yìí, níbo ló ń lọ?
Àti ìyá dànù.
Kí wàá láyé tó wá gbé dání? Ayé jìn. Ayé láyé máa máa gbé, a kì í gbáyé lọ́run. Ètò wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ṣètò ayé ní tiẹ̀, ó mú tọ̀run gbélé ní tiẹ̀. Ohun ayé, ayé ló máa gbé. Ohun tó bá wá ṣe láyé tó ò lè fi rí ọ̀run, ó kú ọkọ̀ ọjọ́ àti sùn. Ẹ jẹ́ á pera ara wa sílẹ̀, kórílẹ̀-èdè pínyà, kí wọ́n pínyà, kí wọ́n pínyà, ìpínyà ogun ló máa dé. No, ẹ̀yin tẹ́tí fàìtì pé kán pínyà, ẹ máa expect war.
Èmi dẹ̀ máa tún sùn jù báyìí lọ.
Kí arúgbó ọjọ́ tó pọ̀ nípa àti agbára, òun nìkan ni kó bá wa dẹ́kun ọ̀rọ̀.
Àmín.
Torí òun nìkan ló ní àtúnṣe lọ́dọ̀, ọgbọ́n orí kan ò gbé mọ́.
Àmọ́ ìyá wa, pàtí ń wò báyìí, orílẹ̀-èdè yìí kò tiẹ̀ security ẹ̀ kò tẹ̀ dá rárá. Àmọ́ àwọn èèyàn máa fẹ́ lọlé ọdún, ìyẹn ò ní ká má tún jáde, ìyẹn ò ní ká má tún wá jíjẹ mímu wa lọ. Ǹjẹ́ ó ní àwọn ẹsẹ̀ Bíbélì kan àbáwọn kọ̀ọ̀kan tẹ̀yìn mọ̀ tó yẹ pé tó bá pè yín, ẹ lè báyàn ṣe, tó yẹ pé Ọlọ́run á máa ṣọ́ ẹ nìyẹn níbi aburú, àbí tó bá máa kan aburú níwájú, ara máa fú, á mọ̀? Ǹjẹ́ wà?
Á dára fún yín sà. Mo like ìbéèrè tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi. Ó dára ká jẹ́ ọlọ́gbọ́n nínú Kristi Jésù, ẹni tó fi agbára fún ni. Kò sí Ọlọ́run tó ẹni tọ́lọ́run dá láyé tí kò dá ẹ̀bùn fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí láyé tèmi ti gbọ́njú tí nǹkan kan tó ṣẹlẹ̀, kò sí ẹni nínú àmì ara máa sọ. Àmì ara rẹ lè jórí fífọ́. O lè fẹ́ gbéra láti lọ sí ìletò, láti ìletò kan lọ sí ìletò mìíràn, tó fẹ́ gbéra kójú rẹ̀ ṣú. Àmì sọ fún ẹ pé
Má lọ.
Ó lè máa lọ kó fẹsẹ̀ kọ. Àmì ara kan ni. Ó lè fẹ́ dìde lọ sí ìletò kan, kó máa rẹ̀ sìn. Àmì ni o. Gbogbo ẹ̀kọ́ ní typhoid o. Gbogbo ẹ̀kọ́ ní malaria o. Kò sí ẹni tí Ọlọ́run dá. Ẹ má jẹ́ àpúrọ̀ tọ́ra wa. Èmi ò ní fi orúkọ Jésù purọ́. N tí ò bá tí ì tó kò ì tó ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdúrà tá a bá gbà tí ìpele ò bá tí ì tó àti farahàn, á gbìyànjú sí ni. Kò sí ẹni tí Ọlọ́run dá tí ò fún lámì. Kò sí ẹni tí Ọlọ́run dá tí kò ní ìṣẹ̀dá. Sọ̀fà téèyàn bá sì ń mí lórí ilẹ̀ alààyè. Ẹlòmíràn ó lè sùn kó rí pé òun lọ bì kan, àwọn kan dóhùn dúró, wọ́n sọ òun mọ́lẹ̀.
Lójú àlá ẹ̀.
Lójú àlá ẹ̀. Tó bá dé ojú ayé, tó bá fẹ́ travel tàbó fẹ́ rìnrìn àjò àbó fẹ́ sìyàn jáde, kò gbúdọ̀ lọ.
Téèyàn bá rí pé òun sùn, òun lálàá, òun bára òun ní ilẹ̀ àjòjì, tó bá jí, kó lọ gbàdúrà dáadáa o. Ogun adánidúró. Ẹ wo ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ ẹ̀mí, mo ti sọ nínú afá tí mo ṣe lọ. Ọ̀rọ̀ ẹ̀mí ò ń ṣe nǹkan téèyàn ń jókòó tó mú báírò
tó ń kọ sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀mí ló máa bá wa. Kí là ń pè ní ẹ̀mí? Olùfinimọ̀nà, olùtọ́ni. A gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ débi pé ẹ̀mí méjì ló wà. Ẹ̀mí kan ní wá, ìkan ní lọ. Ṣùgbọ́n wàá dá ẹ̀mí Ọlọ́run ìbò yàtọ̀.
Láàrin méjèèjì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So fún díẹ̀ yìí, ẹni bá fẹ́ rìnrìn àjò ní àkókò yìí o, kó gbàdúrà dáadáa. Ọ̀nà wo ló lè fi gbàdúrà? Òun ní pé wà nínú àwẹ̀. Tó bá ní wà on drip, ó wà on treatment, kásámù sómi, kásámù 35:19, kásámù 72. Àwọn sáàmù pọ̀ lóríṣiríṣiríṣiríṣi téèyàn lè kà sínú omi tó máa fi wẹ̀, tó máa mu. Ọlọ́run nìkan lálábò nílẹ̀ Góṣẹ́nì. Àwọn tọ́mú yẹn náà kì í ṣe pé wọ́n pọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn rìn ẹmẹ́lò wèrè mélòó ló wà títí ló ń sọ mẹ́sẹ̀jì fún yàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí àwọn èèyàn wa náà tí wọ́n wá wá kú wà, àwọn ọmọ ọ̀dọ́ tí wọn ò ṣiṣẹ́, tó ń wówó girigiri, tó ń wówó kánjúkánjú, gbogbo wọn náà ti dà síta ń sìn yìí o. Tí olórí ò bá ṣọ́ orí ẹ̀, wo ẹ rò pé bandit ni, kì í ṣe bandit o. Àwọn èèyàn bíi ti aláwọ̀ dúdú bíi tiẹ̀. So ẹ jẹ́ ká kíyèsí ara. Tí opportunity kan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo kíyèsí ẹ̀ débẹ̀, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa ń fẹ́ tèkẹ̀
Wọ́n máa fẹ́ sáré lò ó.
Lò ó gẹ́gẹ́ bí Sábẹ́ òrùlé yẹn.
Wọ́n máa sá sábẹ́.
Kí ló dé? Tó máa ní kankan ṣẹlẹ̀ ládùúgbò kan, ogun kan ń jà, ìjọ tó máa mú ẹni yẹn, àbọ̀nìyàn kan wá ń jalè ládùúgbò, wọn ò tí ì rí mú. Ìjọ tó máa mú ẹni yẹn, tí ojúmọ́ bá mọ́, tó bá ṣe aṣọ lójú ẹ̀, ẹni tẹ́ ẹ máa mọ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìṣẹ́ kì í dédé ṣẹ́. Ìwà èèyàn ló ń bí ogun sílẹ̀. Ogun tó délẹ̀ yìí, ìwà èèyàn ni. Ọlọ́run dá wọn kan lọ́dájú. Tí wọn náà bá lọ tọ́ dájú, wọn ní dájú ẹ̀. Ìwọ tó wo ṣùṣù tó ló fẹ́ lọ kógun jàyàn kan nílùú ibì kan, ó wá mú àwọn èèyàn. Má gbàgbé ńgbà tó jagun yẹn, tó ṣẹ́gun yẹn, ó ti lérí fún wọn. Ó wá padà mú lérí yẹn ṣe. Wọ́n máa get back padà. Ogun tó jà tó fi lé àwọn ènìyàn lọ, òun náà máa fi fèsì ẹ̀.
Tó máa fi lé wọn náà.
Òwe ni. Kó jọ lọ́gbọ́n fún ọlọ́gbọ́n ènìyàn. Ìwọ tó bá wà nílùú ọba, ìsídàkọ́lọ́ wà níbi tó wà, má wálé o. Tó bá dẹ̀ ti wálé, tọ́lọ́run ti ṣú ẹ dénú ilé ẹ̀, máa jẹ, máa mu, máa gbàwẹ̀, máa gbàdúrà, forí ẹ̀ pamọ́ títí tó máa fi padà lọ sí ilé tẹ.
Forí ẹ̀ pamọ́.
Nàìjíríà ò ń ṣe ibi téèyàn ti ń ṣeré o. Mo dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run pé kò sí nǹkan náà tó ṣòro ṣe. Ọlọ́run kérébọ̀, Ọlọ́run Séráfù, Ọlọ́run sẹ́kí Mọ́sí sórí mọ́ládé ọmọ tó láṣẹ, Ọlọ́run bílẹ̀ wọ̀ ṣọ̀fà, Ọlọ́run bàbá ńlá, àwọn àgbààgbà tó ń sin Ọlọ́run nítòótọ́ lórílẹ̀‐èdè, òógùn wọn, àìjẹ àìmú wọn, ìtiraka ìyìn rere wọn, ó máa tu orílẹ̀‐èdè lára. Torí mi kò gbàgbọ́ nínú àwọn ṣéwù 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 tí wọ́n ti fi dà lélẹ̀, tí wọ́n sin Ọlọ́run. Ọlọ́run wọlá gbogbo títóbi àti àánú ẹ̀ tí wọ́n fi tì í, ó máa tún orílẹ̀-èdè ṣe.
Jésù.
Ọlọ́run àwọn wo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n ti jìn, tí wọ́n ti jagun, wọ́n ti sin Ọlọ́run. Àwọn ni ẹlẹ́sìn kẹta. Ọlọ́run wo gbogbo ìtiraka gbogbo wọn ní kọ̀kọ̀. Ohun ìkọ̀kọ̀ ó yàtọ̀ sí ohun gbangba.
Gbangba, bẹ́ẹ̀ni.
Ọlọ́run wo ti gbangba àti ìkọ̀kọ̀ wọn, Á bá wa fi tún orílẹ̀-èdè ṣe.
Àmín Jésù.
Torí pé mo gbàgbọ́ pé kò sí ohun tí ò lè ṣe. Nígbà tí bá tètè tètè tó tún bá dé náà, wọ́n yìí máa ń gbà wọ̀nyí kọ́lọ́ má jẹ́ kórí wa gbàbọ̀dè.
Àmín Jésù.
Kórí àwọn ọmọ wa má gbàbọ̀dè, kórí àwọn Afẹ́nifẹ́re wa kó má gbàbọ̀dè. Amẹ́ríkà ò lè rìn bó ṣe wọ̀n ẹ́, òfin bẹ́ẹ̀ ló máa tẹ̀lé. Nàìjíríà ò lófin o, a lófin, ṣùgbọ́n gbogbo àwa tó àwa táwa Nàìjíríà a kì í mú lò. Ìjọba try now. Nígbà ayé tíjọba kan jẹ, wọ́n ní kò dá. Ìmí tún jẹ, wọ́n tún ní kò dá. Ìmí tún jẹ, wọ́n tún ní kò dá. Ìmí ẹ wá kíyèsí, ta ni ò dá? Wọ́n lè para wọn, wọ́n máa ṣe wọn tán lè ṣe ni. Wọ́n ṣe, ẹ jẹ́ ká sọ reality, wọ́n máa ṣe wọn tán lè ṣe ni. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Ẹ á ní bá wọ wáyé kọjúkọjú.
Àmín Jésù.
Á dẹ̀ ní bá wọn lọ lọ́jọ́ àìtọ́jọ́. À ń bẹ̀ ní Ọlọ́run, à lágbára kankan o lẹ́yìn ó ṣalábò lórí wa.
Àmín Jésù.
Àlàáfíà.
Ìyá wa, àwọn product wo ló wá wà ńlẹ̀ báyìí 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 táwọn èèyàn lè pè tó lè rà?
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù.
Ìgbìyànjú lẹ̀dá ń gbà láyé. Síwájú ohun gbogbo, mo ní àwọn products lóríṣiríṣi, alọ́ṣẹ, alóyin, aní perfume, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ rèé: èèyàn oníṣẹ́ lọ́wọ́, kò ní kan tó ń ṣiṣẹ́ fún.
Ọ̀rọ̀.
Ó ń sáré ọ̀la. Níbo ló ti fẹ́ rí?
Ń ṣègbìyànjú.
O ò níṣẹ́, o ò ní connection, o ò ní kan.
Òní kan tó lè pè é fún.
Ibo ni ìgbìyànjú tó fẹ́ ṣe yẹn, níbo ló ti fẹ́ farasin? Ìwọ tó o bá fẹ́ sin Ọlọ́run, wà á níṣẹ́. Ìwọ tó o bá fẹ́ ṣáájò, wà á níṣẹ́. Sísin Ọlọ́run òun ni pé mò ń yìn ọ́, mo gbé ọ̀gá nínú yíyìn yẹn, á máa dáàbò bò ẹ́, á máa pèsè fún ẹ, wàá dẹ̀ hustle, wàá ṣiṣẹ́. Bíbélì wípé owó tí ò ṣe kò lè jẹ́. Ó ní nínú làálàá wa làwọn ó ti máa jẹ, làwọn ó ti máa mu. Product wà lẹ̀ lóríṣiríṣi. Èyí tí ẹ bá fẹ́, ẹ lórí ọ̀fẹ́ láti pè, ṣùgbọ́n má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Tó o bá níṣẹ́ lọ́wọ́, tètè lọ wáṣẹ́ o. Ọ̀lẹ kò yẹ fún oúnjẹ o. Ọ̀lẹ kò yẹ fún oúnjẹ o. Iṣẹ́ ìránṣẹ́ gun òyìnbí òun ní sátìwá ní program 31 days látọ̀n the first. Tó bá ṣe díẹ̀ sí, tó bá máa fi dago 4, à ń pípí ẹ̀ sọjí, a ṣe sọjí tán, a ṣe sọjí tán títí 9 9 yẹn la ṣe máa wá nǹkan tá a máa jẹ, à sùn, àtúnjí. Oníkálukú àtúbà tiẹ̀ lọ. Tó bá tún dìrọ̀lẹ́, àtúnṣe sọjí. Ayé ò sí fọ́lẹ̀ o. Product wà lóríṣiríṣi. Adé, mo máa ń sọ fáwọn èèyàn, tó bá ń ṣiṣẹ́ náà, má sọ pé kò sógun o. Ogun wa o. Gbàdúrà kó bọ́ kúrò lọ́wọ́ ogun. Wẹ ìtúwọ́ dànù, mú jẹ́ kí àánú wọlé. 2026, àwọn kan wà, wọ́n pariwo ní Olúwa bá ṣe wọ 2025 lọ yìí. Wọ́n dé 2025, wọ́n rí kankan àjí. Ọ̀tọ̀ ní ìgbìyànjú, wọ́n tiraka, bóyá ogun lé àwọn ogun yẹn gan náà la fẹ́ gbàdúrà lé lórí. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ gbàdúrà lórí ogun, ó tún gbúdọ̀ yọlẹ́ o. Lórúkọ Jésù, ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ mọ́ gbogbo wa lára. Product oríṣiríṣi ló wà. Tó bá lẹ́bi àdúrà, pè sórí fóònù nọ́mbà wa. Tó bá ní nǹkan kan tó rú ẹ lójú, òun lálàá kò yí ẹ, òun bẹ lọ́n fún promotion, ó tún gbúdọ̀ wà bákan náà. Ẹlòmíì tún lówó débi pé wọ́n jẹ́ kó fi ṣe nǹkan rẹ̀. Ṣẹ̀mọ̀ pọ́tọ̀ tún lógún ni.
Bẹ́ẹ̀ni. Ó tún lówó, kò dẹ̀ rí kan rí ṣe.
Kódà wà lọ́ba, kò rálẹ̀, kò rí achievement kankan gbá. Ẹlòmíì ó kó ó mú ẹbí mọ́ra. And then number two, ẹ má bínú o, ìwọ tó bá fẹ́ láṣeyọrí láyé, tó bá ti jẹ́ kó ẹbí mọ́ra, kó ẹbí mọ́ra, kó ẹbí mọ́ra, wo, wọ́n ní òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Mi ò jiyàn, ṣùgbọ́n afúnni tí ò bá forí pípé ṣe, ó máa wà lẹ́kọ̀ọ́ ní dìde. A gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n nínú Kristi.
Máa fi gbogbo ògbà àti àkókò máa fi béèrè fún ọgbọ́n Ọlọ́run. Ẹ̀dá tó bá wà láyé tí ò bá béèrè fún ọgbọ́n Ọlọ́run, tó ń dá ìgbé ayé rẹ̀ ṣe, ó máa rí rẹ̀. Bó bá gbàdúrà, máa gbìyànjú. Tó bá gbìyànjú, máa gbàdúrà, máa tẹpá mọ́ṣẹ́. Ó ní nínú làálàá wa lòun yóò bu èrè sí. Lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀yin, a ó jèrè ayọ̀.
Àmín Jésù.
Orílẹ̀-èdè yá tù wá lára.
Jésù.
Ṣẹ́nu.
Tẹ́ bá fẹ́ kàn sí, báwo la ṣe lè kàn sí ìyá wa?
Ẹ phone number mi ni 08026040244, 08026040244. Second line mi ni 09061346865. WhatsApp number mi gbogbo òun ni 08026040244. Lórúkọ Jésù, ìlérí àti májẹ̀mú. Yálà ẹ wá pè mí, mi ò tètè gbé. Ẹni bá bá wa darapọ̀, á ti bẹ̀rẹ̀ prayer wa. Lórúkọ Jésù, ohun tuntun yóò wù lára èmi àti ẹ̀yin nísinsìnyí. Lórúkọ Jésù, ìlérí àti májẹ̀mú Ọlọ́run ó máa ṣẹ. A ti bẹ̀rẹ̀ láti on the 1st of December, a máa parí ẹ̀ sí 1st of January. Kò sí nǹkan tá à ń fi ṣe náà ní pé ká fi gbàdúrà. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lámọ̀dún? Béèrè fún ọjọ́ ọ̀la rẹ, béèrè fún ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ. Èmi nìkan bá mo ṣe àpọ̀, àwọn wòlíì wa mi tàjọ ń gbàdúrà. A ní sinmi títí tàdúrà wa máa fi gbà. Tàdúrà wa bá tún wá gbà tán, a ní dákẹ́. Bíbélì ní kẹ́ ara, má ṣe dá sí, má ṣe pa ẹnu rẹ mọ́. Ó ní fa ọkàn rẹ ya, kì í ṣe aṣọ rẹ. Lórúkọ Jésù, ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣọmọ wa lára. A ó jọ ṣọdún ayọ̀. Tó bá fẹ́ pè, olórí ọ̀fẹ́ láti pè, láti gbàdúrà tàbí láti ṣọ́nà. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ wa lára. Ojú tó lé iléeṣẹ́ yóò ní dàrú o, agboolé yóò ní túká, ìmọ̀ òkùnkùn ò ní ṣẹ. Látòrí aṣíwájú títí dórí ẹ̀yin ọmọ ẹ̀yìn, a ò ní wẹ́nikẹ́ni tì. Gbogbo àwa náà tá a jọ ń péjọpọ̀ láti ṣe, lórúkọ Jésù, ẹnikẹ́ni wa ò ní dòkú, a ní tó ṣẹ́jú kan nítorí ẹnikẹ́ni. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.